Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí mọ̀ wá. This is CrossBlock XTV. Don't forget to subscribe, like and share. Ọ̀rọ̀ yìí tún di yánpọnyánrin báyìí o. Saheed Ire ti fà á kékọ́rí báyìí lórí ọ̀rọ̀ Mufti Ìwó àti ọba Olúwo. Ó ní àwọn náà ràn Fúlàní lọ́wọ́ onílẹ̀ Yorùbá. Tí Trump bá dẹ̀ lóun bọ̀, tẹ bẹ̀rẹ̀ sí ń bẹ̀rù, kí lẹ kó sínú kọ́bọ̀dù tẹ bẹ̀rẹ̀ sí ń bẹ̀rù. Tí Trump bá máa wá, kó máa bọ̀. Ẹjọ́ ẹja gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìlẹ́nu Saheed. Ó tú àwọn pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Olúwo àti Mufti Ìwó.
Wa àwọn tó gbọ́ Yorùbá nù wọn tí wọ́n tẹ̀lé wọn wá láti àṣẹ Sókótó, àwọn Ìlọrin tí wọ́n mú tó gbọ́ Yorùbá ń bẹ̀, àwọn ni wọ́n bá Olúwo sọ̀rọ̀ ní èdè Yorùbá pé aláṣẹ àgbà fún gbogbo àwọn mùsùlùmí ní gbogbo area yìí, òun ló ní àwọn tí wọ́n ń gbógun ibi tí àwọn ẹlẹ́bọ tí ń tó ìrànmọ́ ogun ìkan ń bẹ tó súnmọ́ ìlú rẹ̀.
Ẹ rí i pé olórí burúkú ni bọ̀bọ́ ilé ìṣá.
Ọwọ́ ni tó bá ti wà bá ń
Bọ̀bọ́ wọn fi àbí kí ló pera ẹ̀ yìí? Ẹ rí i pé olórí burúkú, bàbá olórí burúkú ni bọ̀bọ́ ìṣá. Òun àti Rashidi tó náà, òun Rashidi kìíní kan tẹ́lú àbí. Ẹ rí i pé olórí burúkú làwọn pípù ìṣá. Ẹ kọ́kọ́ bá ń gbọ́ voice note ẹ̀, ẹ bá ń gbọ́ voice note ẹ̀ kejì.
Ni wọ́n ń pa. Ẹ wá ní Kristi ni wọ́n ń pa Nàìjíríà, wọ́n ti ń pa Christian jù. Wọ́n fẹ́ wá bí ìlú o, wọ́n fẹ́ wá create iṣẹ́ pè ní American military base kí wọ́n lè tójú bọ ọ̀rọ̀ wa.
So ìwọ lè lo ẹnìkan láti ìlú Boko Haram, láti ìlú Fúlàní wa àti Rashidi Telu. Emir Sokoto lè ní kẹ́ wá kóyàn, kẹ́ wá pààyàn nílẹ̀ Yorùbá ń bí, kọ́ wá pa ẹlẹ́bọ bọ̀ tó lórí burúkú ara ẹ. Ó wá rí kú sìn, ó wá ń pariwo ògùn á pa ẹni. Ìwọ ọmọ ìgbìrà yìí, ògùn máa pa yá ẹ dànù lọ́wọ́ ṣẹ́rí. Tí Trump bá ní good mind láti help, fine. Gbogbo ẹ̀yin American soldiers tẹ́ jẹ́ ọmọ wa nílẹ̀ adúláwọ̀, nílẹ̀ káàrọ̀ òjìrè, ẹ tọ́ wọn sọ́nà bí wọ́n ṣe máa ṣiṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ torí ó dà pé Donald Trump kò mú ọ̀rọ̀ yìí ní ṣeréṣeré, ó máa wá, ó dẹ̀ dáa kó wá. Eléyìí tí Nigeria military gan tí wọ́n ṣe nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó wà ń bẹ̀. Eléyìí tí àwọn forces aná lọ́lọ́pàá bí tọ́dẹ̀ pé AK-47 sọ́wọ́, tó o bá ti sọ̀rọ̀, ọlọ́pàá mọ́lé ẹ. Tó o bá ṣe gbá, ọlọ́pàá mọ́lé ẹ. Bọ̀kọ́ mú Boko Haram láyé, kí Fúlàní fi nǹkan ba oko ẹ jẹ́, kó o dé police station, ọ̀rọ̀ á change. Ìwọ tó ń ba oko ẹ jẹ́ yẹn lọ́lọ́pàá máa mú o. Ṣé country nìyẹn? Ṣáwá ní security nìyẹn? It is better tó bá jẹ́ pé solution náà ni kí Trump wá, fine. Tó bá jẹ́ pé kì í ṣọ̀rọ̀ politics, because etí mi ti kún, àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi. Mr Saheed, Trump ò ní kankan tó fẹ́ wá jí bí kò lẹ́nìtìn ẹ ká ṣí sense wa, opportunity wa lélẹ́yìí kíní kan. Àmọ́ tí Trump bá ti wá, Yorùbá máa pín o. Láéláé, Trump ò ní lọ ká tó wá padà sábùjá ká sọ pé aláṣọ rọ̀kì kankan bẹ́ẹ̀ o. Kẹ́yìn kábíyèsí kẹ́ máa gbọ́ o. Kábíyèsí tí ò bá ti support wa, Ògún á pa á. Kábíyèsí tí ò bá ti support àwọn ará ìlú, Ògún á fẹ̀jẹ̀ ẹ̀wẹ̀, àwọn alálẹ̀ á fi ṣe yẹ̀yẹ́ ni, á ṣẹ̀sìn, á ṣorí burúkú kúrò lórí àpèrè ni. Lélẹ̀ ìta kù yìí, ìlú ò fararọ, àwọn èèyàn ò rẹ́rìn-ín, ẹ̀dẹ̀ ń rẹ́rìn-ín, ẹ̀dẹ̀ ń gbádùn, ẹ̀ ń lògbé sí ayé yín. Talẹ̀ wá jọba lé lórí? Talẹ̀ jẹ? Tẹ́rù bá wá ń bà yín, àsìkò ní tóníkàlùkù máa speak out. Ẹ jẹ́ kí onílé mọ́ra ẹ̀ lónílé, ẹ jẹ́ kí àjèjì mọ́ra ẹ̀ lájèjì níbi tọ́rọ̀ yìí ń lọ yìí. So ẹ̀yin tẹ́ pera yín ní mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí alákatakí tí ó lè ọgbàlẹ̀ onílẹ̀, tẹ ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń lọ Saudi, tẹ fẹ́ kó èrò, ẹ fẹ́ kó ogun wá láti Saudi. Donald Trump wá lòun bọ̀, ẹ̀rù wá ń bà yín. Kí ló ń jà yín láyà? Ẹ̀ẹ́n ikú tẹ́ fi ń lọ àwọn ọmọ ọlọ́mọ, ẹ̀yin ò fẹ́ kú, ẹ máa kú. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi kú lọ àwọn ọmọ ọlọ́mọ, ẹ máa kú. Ẹ̀ ń ṣẹ̀sìn, ṣèbí Kúránì sọ pé kẹ́ máa pààyàn. Ẹ̀ Donald Trump náà máa pa yín. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí, ẹ wá sílé onílùú, ẹ fẹ́ wá jalè, ẹ fẹ́ wá káwọn àràbíkì, ẹ fẹ́ wá jalè àtọmọ àlè tán fi síwò. Fúlàní ti gbàlú Ìwò tán. Olórí burúkú, ọmọ ọmọ má ṣàǹfààní, ọmọ wèrè, ọmọ alágànná tó náà òun kìíní kan tó bá ń sọ pé kọ́ má bu ọba, kì í ṣe irúgbó ti bọ̀bọ̀ yìí. Mo jù ẹ́ lọ nípò ní. Irọ́ ni, èèwọ̀, torí pé kó dáa, àwọn alálẹ̀ àwọlá pé kó dáa, kó dùn làwa ń jà fún nílùú yìí. Wọ́n á gbé wa ró, wọ́n ní gbé wa ṣubú, torí wọn ò sí nípò ọba. Adàlúrú ni ẹ́. Tó bá kí ń ṣàdàlúrú, ìwọ nìkan ni níbí, ìwọ nìkan ni lọ́hùn, ẹ̀yin nìkan yìí náà lẹ́ ń lọ sílùú àjèjì lọ gbé àwọn àjèjì wá jà wá lógun. Ẹ̀dẹ̀ múra fọnfọnfọnfọnfọn, ẹ̀ tún sọ̀rọ̀ lórí social media pé ẹ̀ pẹ̀lẹ́bọ níṣẹ́. Àwa dákẹ́, àwọn yìí.
Tó bá jẹ́ pé àwọn tó gbọ́n jù wá lọ lọ́ lọ ṣiṣẹ́ ọ̀dọ̀ Trump yìí wá, Ọlọ́run á fún yín ṣe o. Tó bá jẹ́ pé kó dáa lẹ ṣe ń gbé Trump pọ̀ fẹ́, Ọlọ́run á fún yín ṣe, torí ìwúre lèmi lè ṣe fún yín. Olúwa tì yín lẹ́yìn, àwọn tó láyá tì yín lẹ́yìn, tó bá jẹ́ pé dáadáa ni o. Àmọ́ ẹ má fi Trump kó wa lẹ́rú náà o. From fry pan to fire, ẹ má jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀ o. Oníkálukú ló ń bẹ̀rù torí pé kò sẹ́ni tó fẹ́ ṣẹrú ẹnìkan. Ìtàn tá a sì bá ń lẹ̀ ni pé òyìnbó ti kó wa náà lẹ́rú rí o. Queen Elizabeth bó ṣe ń da àgbàdo fáwọn black ní àjẹ́ nǹkan kan lójú wọn. Donald Trump náà kì í ṣe bẹ́ẹ̀ náà ló nífẹ̀ẹ́ wa o. Àmọ́ mo mọ̀ pé tí wọ́n bá tiẹ̀ gbalẹ̀ yìí, àwa ọmọ adúláwọ̀ a máa mọ ilé wa, sì máa a máa ṣàlàyé bí ilé wa ṣe jẹ́. Nàìjíríà náà lè gbà, kò sẹ́ni tó lè gbalẹ̀ Yorùbá. Tó bá gbalẹ̀ Yorùbá, tó gbalẹ̀ káàárọ̀ òjíire, tó gbalẹ̀ Ifẹ̀, nǹkan tó jẹ́ ẹ̀ bá ti rí kó fara mọ́. Ọmọ adúláwọ̀ ni wa o, a sì gbọ́nú agbọ́nta. Tó bá fẹ́ wá ṣe wá lóore, wá ṣe wá lóore. Tó bá ṣe wá lóore tọmọ́ ṣe wá níkà o. Kàkà tó máa fi ṣe wá níkà, ìkà ó kà ó dànù ni o. Ọ̀bàràká ló sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá robi rò wá, kó forí ara ẹ̀ gbé ni o. Ẹ sọ fún Donald Trump bẹ́ẹ̀ o, àwa ò bínú sí o, tó bá fẹ́ wá ràn wá lọ́wọ́ o. Àmọ́ lélẹ́yìí táwọn olórí burúkú yìí ti ń bẹ̀rù yìí, bóyá kó máa bọ̀ kó wá pa wọ́n. Tó bá fẹ́ dé, kó dé sọ́jọ́ Friday, gbogbo wọn ló máa wà ní Jímọ̀. Wọ́n yára sí kó wọ́n tiẹ̀ ní làákàyè, wọn ọ̀gbọ́n. Ẹ̀yin tẹ́ fẹ́ jagun tẹ́ pọ́jọ́ Friday báyìí, gbogbo yín, ah, mo kàn ń wò yín, Muslim, ẹ understand ara yín. Ìbẹ̀rẹ̀ ogun lẹ̀ ń mọ̀, lẹ̀ ń wò, ẹ wò nǹkan tó máa end ẹ̀. Wọ́n ní báyìí ń pariwo ọjọ́ Friday náà máa fi dán yẹn sí ṣẹ́ lórí yín yí dànù. Ẹ fi wá lọ́kàn balẹ̀ ń bí ibo lẹ ti gbẹ́sìn wá, ibi tẹ́lẹ̀ ti gbẹ́sìn wá yẹn, ẹ lọ́dọ̀ ń rú. Ibi ilẹ̀ ń fi làkàlàkà, ilé onílé lẹ̀ ń fi làkàlàkà. Ibi tó ti gbé Kùránì wá, ẹ lọ́dọ̀ ń rú, ẹ tó bẹ́ẹ̀. Wọn bí Rashidi dá àbí wèrè tó sọ̀rọ̀ yìí kò jẹ́ kankan lọ́wọ́. Ẹ lọ pínwó lọ́wọ́, ẹ lọ pawó lọ́wọ́ ni. Wọn bí yín dá kẹ́ ṣe rọ́dọ̀rọ̀dọ̀ lọ́hùn. Ṣẹ́yìn níwèé gbẹlùmí tó ní Kùránì ti wá yín, olórí burúkú, ọmọ àlè gbogbo. Ẹ wá fi ń dalẹ̀ Yorùbá láàmú. So wọ́n wá sọ pé ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan tó lóhun, ẹ̀rù wá ń bà yín. Ẹ ilẹ̀ ti mọ́ yín nìyẹn. Wọ́n sọ pé ah, ó ń lérí kankankankankan, ó ń wò bóyá ó máa wá àbí kò ní wá. Tó bá yẹ kó fún wa ṣe wá lóore ni, ìkọ́kọ̀ kìkọ́ kìíní kan lójú ọ̀nà ni, yóò dé láyọ̀ àtàláfíà. Bẹ́ẹ̀ ni, ikọ́ kan kò ní kọ lẹ́sẹ̀, yóò dé láyọ̀ àtàláfíà, yóò sì ṣe é. Eléyìí ń sọ̀rọ̀ Muslim àbí Christian àbí kinní kankan. Killings yìí ti pọ̀ jù, kò sẹ́ni tí wọ́n pa náà. Ṣèbí Muslim náà, àwọn Muslim kankan náà wà ní àwọn tí ó ń jàmù àgbákò àwọn bandits wọ̀nyẹn. But kọ́ wá save wa ní government. Nigeria don't have government. Nigeria don't have government. What we have is it just kẹ́hìn ọmọ jẹ́lé because they listen to nothing. When you make noise now, they will now say, ah, wọ́n á sọ fún ẹ pé kinní ni, AI ni. Nǹkan tó máa sọ nìyẹn pé AI ni, AI láti ń pariwo látọjọ́ yìí. Ẹ̀rẹ̀ ń ṣe ìjọba lé wa lórí báyìí fọ́sẹ̀, ẹ̀dẹ̀ dá wa lóhùn. Ṣe fẹ́ pa wá, ṣe fẹ́ gbẹ̀mí wa ní? Ṣàánú wa. Tẹ́ bá tiẹ̀ wò kọ́kọ́ mọ́ wa lára, ẹ wo tọ́lọ́run mọ́ wa lára, pọ́lọ́run ló dá wa. Ọlọ́run gangan ni ọba ìjọba yẹn, kì í ṣẹ̀yìn. A kò fi yín sípò láti ṣe aṣojú wa ni. Ẹ dẹ̀ wá dúró tán pé àfi táwọn ọlọ́ta wa bá kú tán sẹ́. Kò dáa, kò dáa. Ìjọba yẹn jáwọ́ nínú kíní, kò dáa. Àwa ò ro kúrò yín, ẹ̀yin dẹ̀ ń ro kúrò wá, kò dáa. Ọlọ́run Elédùmarè kò dáríjì gbogbo ẹni bá bógun yín lọ o. Bọ̀ pé kò ní ṣẹlẹ̀, Donald Trump máa wá òkè, máa múra, ó máa wá. Wọ́n ti ń wọ́n béèrè location, àwọn ọmọ wa ti ń fún wọn lọ́wọ́. Ó ti lọ, sọ pé ó ti lọ, ó máa wá, ó máa wá, torí wọn ní màmá yẹn ya wèrè gan, kò kí ń sọ̀rọ̀ kó má ṣe. Tí ò bá dẹ̀ wá tán, tí ò bá wá wá ń kọ́ náà, wọ́n á para àwọn pípì wá paráàlú tán torí ọ̀jẹ̀lú. Ẹ paráàlú tán, ara òrókun, ara òrẹ́dìyẹ. Ẹ̀yin dẹ̀ ní àárín yín ní street, honourable gan, everybody jápa ni. Tó bá dìgbà election lẹ máa ń wọlé wá. Ṣé ayé wa nìyẹn? Ṣé yàtọ̀ sí wa ni? Ẹ̀ yàtọ̀ sí wa. Èèyàn ní èèyàn ní wá náà, èèyàn ní èèyàn ní wá, ẹ̀ yàtọ̀ sí wa. Ẹlòmíì kan tí ìbá ń ṣòwò ìlú tó rí kó jẹ gan kò lè dá fún tó wà náà. Kí ló wá dé tí gbogbo ẹ̀ wá le tó yẹn? Ẹ́ adékẹ́ lọ ṣe aṣojú ni ló wá di bó ba pa bó ba bù lẹ́sẹ̀. Kò yẹ kó le tó yẹn náà. Èèyàn lẹ́ ń darí, kì í ṣe ẹranko. Ẹ̀ẹ́dẹ̀ wọlá Ọlọ́run mọ́ wa lára. Irú ẹ̀mí burúkú wo ló ń bẹ nínú yín? Ẹ̀mí burúkú wo ló ń bẹ nínú yín tí ọkàn yín wá le? Ẹ́ kò dáa, kò dáa. Ọlọ́run dáríjì gbogbo ẹlẹ́ṣẹ̀. Ọwọ́n ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì, àmọ́ kì í ṣe bí ọmọ ẹni tó fẹ́ pa bàbá o. Ó bá ti ń dọwọ́ ọkú, ó ti ń di bó lọ yàgò, ọmọ gba bí ó bá fífà lọ, ọmọ má pa mí, ọmọ má pa mí, tó bá yá bá di ọmọ má para ẹ o. Ó ṣe jẹ́ nìyẹn o. Àwa ò ní kí Trump wá, àwa ò sì ní kó má wá, àmọ́ eléyìí tó bá ṣáà ti dáa ní kọ́lọ́run ṣe, kò jù bẹ́ẹ̀ lọ.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí, Fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.